Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Orí ètò ẹgbà yìí ẹ̀wọ̀ ẹ bá wa dá sí la wà o. Ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ̀ ń wò mí nílé àti lókè òkun, fídíò kan ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká sáré jọ wò. Ìjà ẹ̀sìn ní ilẹ̀ Yorùbá, kí Olódùmarè ọba kó gbà wá ni o. Àwọn ará bí wọ́n ń dún mọ̀wúrú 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 mọ̀wúrú, wọ́n ń ṣe oríṣiríṣi ìjàmbá ní ilẹ̀ Yorùbá. Bàbá wa yìí jáde, ó sọ̀rọ̀ lórí àwọn ẹ̀sìn méjì tó ti ọ̀hún rìn wá bá wa ní ilẹ̀ Yorùbá. Mi ò fẹ́ sọ̀rọ̀ jù, wọ́n ní ẹnu oníkànlá ti ń gbọ́ kàn mí. Ẹ bá mi farabalẹ̀ dáadáa, ẹ gbọ́ kan tí bàbá yìí sọ nípa àwọn ẹ̀sìn àjòjì yìí. Ẹ gbà.
So why are you into religious slavery? Kí ló dé tó ń bá ọmọ làkejì ẹjà lórí ẹ̀sìn? Mo wá post fídíò bàbá kan, àáfàá ni. Ó níṣẹ́ rò pé mùsùlùmí nìkan ni ó wà lùjánà. Ọ̀pọ̀lọpọ̀ comment wa lọ ń bẹ̀. Mo wá rí bí làákàyè ọ̀pọ̀lọpọ̀ ṣe tó. Gbogbo bí tí nǹkan ti wá lágbàáyé, ibi tí wọ́n ti produce mọ́tò, ibi tí wọ́n ti produce gbogbo nǹkan, China, India, àwọn Buddhist ló pọ̀ jù ń bẹ̀. Àwọn ni wọ́n sì ń lo egbòogi. Tí wọ́n bá ṣe gbogbo operation lágbàáyé tí wọ́n bá rí ṣe, wọ́n á ní go to India. Àwọn Buddhist ló pọ̀ jù ń bẹ̀. Kí wá làwọn bọ? They traveled with soul. They are just like a canker. Àwọn ẹ̀kánkà wà Nàìjíríà tó bá jókòó báyìí, meditation làwọn fi láǹfààní láti gbé ẹ̀mí wọn travel. Ló fi dàbí pé àwọn Buddhist, ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n bá kú, wọ́n máa ń jókòó báyìí ni, meditation ni spirit wọn fi máa ń travel. Ọlọ́run dẹ̀ ń dá wọn lóhùn bẹ́ẹ̀. Wàhálà wa Kírísítẹ́nì, mùsùlùmí àtàwọn àfà, ó wá pọ̀ lórí TikTok àtòrí Facebook yìí, bí wípé Ọlọ́run jókòó sẹ́yìn kùlé wọn, ó ń sọ fún wọn pé báyìí ni kẹ́ ẹ ṣe sìn mí. Nínú kùrà ó ní fáàrí fún ní kọ́bùlà àtàbùdù ni mọ̀mí mọ̀mí kó o tó sìn mí, know me very well. Why are we fighting? My own faith must not be your own problem. I may decide that my dad gave me this face to well. I may decide to always put it at my arms to feel my ancestors' presence. You are less concerned about it. Bá a bá pè àwọn kan lábọ́gibọ̀pẹ̀, apẹ̀kiri kan ní Ajára Aswad, Blackstone. Kí ni òkúta ń wá nínú nǹkan tá a fẹ́ lọ rí ní Mọ́kà? Gbogbo ẹ̀sìn ló ní ìbéèrè tá a fẹ́ bí wọ́n pé kí leléyìí, kí leléyìí. Ohun tí wọ́n gbàgbọ́ nu faith ẹ̀ yẹn, idiomatic ní lójú ẹlòmíì. Kò wá sí ẹ̀sìn tí ò ní idiomatic ńbẹ̀. How can someone kàn rí òkúta yangi lóríta, ó dẹ̀ láǹfààní, ó pè àwọn apòòṣà, ó dẹ̀ invert ẹ̀, ó dẹ̀ ń ṣe gbogbo nǹkan, gbogbo nǹkan dẹ̀ ń da lóhùn bẹ́ẹ̀? Ó yẹ ká wò pé this is an idiomatic person. Àwọn kan dẹ̀ jẹ́ Buddhist, wọ́n dẹ̀ gbé ère, wọ́n dẹ̀ ń fún lóríṣiríṣi flower, tùràrí, and Calling it and the thing is answering. What do you call spirit? Your spirit is your intention. But a lot of people have a bit of knowledge in them and a little bit of experience. That is why they feel on themselves. They are not free thinkers. Ask yourself questions. Sit down. Ask yourselves. Each ethnicity have their own culture and ancestors. The Yorubas have their own ancestors, which is Oduduwa, Orunmila, Obatala. That is their own ancestors. The Indians have their own ancestors, Buddhists, Buddhism. That is their own ancestors. The Arabs have Muhammad, Abraham. That is their own ancestors. China have their own ancestors. Likewise, North Korea have their own ancestors. Each group and ethnicity have their own ancestors, but they spread throughout the world to preach their own gospel. So why don't you bring a free thinker? Just sit down by yourself. Ask yourself questions. Digest it yourself. Why are we fighting? Why my God could create someone who is going to convince me not to follow him again? Called Eshu or Satan. Why? Ask yourself questions. So these are the things. Ẹ má fẹ̀sìn bára yín jà mọ́, ẹ má fẹ̀sìn bára yín lórúkọ jẹ́ mọ́. Gbogbo ohun tó di ohun àmúpìtàrà lónìí, China, whenever they implement, tẹ́ ẹ bá lọ sí ọ́fíìsì àwọn China, bóyá company wọn, wọ́n máa gbé àwọn ṣìgìdì wọn. Mo lọ sí company kan, wọ́n máa ń ṣe irin bẹ́ẹ̀, wọ́n ní àwọn ṣìgìdì tí wọ́n kó síbẹ̀. Kí ló dé tá a nítorí ṣìgìdì wà ń bẹ àníra irin yẹn? Gbogbo wa la dẹ̀ ń fi irin kọ́lé. Kò yẹ kí Kírísítẹ́nì ó lo orin yẹn sínú ṣọ́ọ̀ṣì ẹ̀, kò yẹ kí mùsùlùmí ó lo orin sínú mosque. Tẹ́ ẹ bá dé ibi tí China, àwọn tó máa ń ṣe irin rọ́ọ̀dù yẹn, tẹ́ ẹ bá dọ́dọ̀ àwọn China, wọ́n máa ń ní, wọ́n máa ń ní. Wọ́n máa ń ní. Ó yẹ ká reject ẹ̀ wípé ẹni tó ṣe o, non-Muslim ni. A dẹ̀ lè gbé nǹkan tí ẹni tí òun ṣe mùsùlùmí ká gbé sínú mọ́ṣáláṣí àbí ká fi ṣe nǹkan báyìí. Kò kọ́ lọ́hùn. Kí là ń bára wa jà fún? Islam is a religion of peace. Likewise, ìṣẹ̀ṣe ìfẹ́ ni ẹja fi bára wa lò. Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Ẹ lè expect bó ti lè wù kí Islam àti Christianity ó gbalẹ̀ tó, ohun tí wọ́n fi bí wa ò lè tán lára wa. Ló fi jẹ́ pé kó o jẹ́ Kristẹni àbí Mùsùlùmí, bí wọ́n bá kí ọ, bọ́ bá jọmọ ìlú kan tí wọ́n bá kí ọ, ẹ̀jẹ̀ yóò stuck lára rẹ.
Wípé ọmọ ẹ̀sọ́gbọ̀ yìí Yabin Olú ni ọ Yabin Olú ọmọ àléwọ́ ogun ní kíkan kíkan ẹ̀sọ́ tó tí kò yíwá ọmọ àgbọ̀n tí àrùn ọ̀tẹ̀ Yabin Olú ọmọ àgbọ̀n lẹ́ẹ̀ẹ́dógún ìkó ìyọ́mú ròǹrò mẹ́rù ọ̀fà. Ó sì máa ní impact ẹ̀ nínú ara ẹ̀ pé, ah ah, they are greeting me, they are praising me, they are praising my lineage. Mo mú reference àwọn tí wọ́n implement gbogbo nǹkan tá à ń lò, gbogbo ibi tó ti ń ṣe mọ́tò ní China, wọ́n ní àwọn ibi tí wọ́n gbé òòṣà síbẹ̀. Ó yẹ ká sọ pé ààgùn mọ́tò yẹn. Ẹni tó ṣe Facebook kò mọ̀ pọ́lọ́hún wà. Ó ní kò sọ́lọ́hún. Einstein ó ní ò sọ́lọ́hún. Tá a bá dẹ̀ wo gbogbo ohun tí wọ́n fi po kẹ́míkà pọ̀ lónìí, even they build massive temple in Dubai recently. Thank you. Tá a bá wo ẹni tí ó mú Facebook wá nísìn, ó ní òsùn tí ń jẹ́ Ọlọ́run. Kò wá sí ọwọ́ àáfà, pásítọ̀, babaláwo, gbogbo aláṣà àgbà pọ́lọ́hún wà. Ìgbàgbọ́ wa nìkan ló kàn yàtọ̀. Gbogbo wa là sì là ń ra fóònù, là ń gbé lọ́wọ́. Ta wá ló gbọ́n, ta ló gọ̀ nínú wa? Ẹni tó mú nǹkan wá, ó ní òun ò gbàgbọ́ pé Ọlọ́run wà. Àwa wá ń jẹ́ àwa ń ra ọjà, à ń náwó. Ẹni tí ò gbàgbọ́ pé Ọlọ́run wà, àwa ń ra jẹ. Gbogbo wa pátá, wọ́n bá jí fóònù wa lọ lálẹ́ yìí, kó tó dọ̀la ra fóònù mi. Kí ló dé tá a fi ṣe bẹ́ẹ̀? Stop being a gullible of yourself. Stop being a gullible of yourself. Ẹni tó láǹfààní tó mú physics wá, àti kékeré ni ò ti ní egun, orí kẹ̀kẹ́ ló máa ń jókòó sí, òun ló ṣe physics. Gbogbo ohun tí wọ́n ń pè ní chemical, òun ló mú wá. Gbogbo ẹni tẹ́ ẹ bá rí tó ń po oògùn, ìmọ̀ Einstein ni wọ́n fi develop physics, biology. Ó ní kò, ó lóun ò gbàgbọ́ pọ́lọ́hun wà. Gbogbo wa la sì ń lògùn. Ìmọ̀ sáyẹ̀nsì ẹ̀ la fi ń wá òṣùpá tó bá di why. You will just have to neglect it and said you are not interested. Ibẹ̀ ló ti mọ̀ pé Ọlọ́run ò ṣe é gbìjà. Oríṣiríṣi questions la bira wa. What is your own faith? Uncle Taiwo, wọ́n ní, "I deal with Indian companies in which they produce vehicles batteries." Thank you. Don't let them deceive you. These people worship idols. Thank you. Àní mo ti lọ síbi tí wọ́n ti ń ṣe irin ríṣẹ́. Níbi ẹ̀yìnkùlé wọn báyìí. Mo rí kinní yẹn báyìí tí wọ́n gbé síbẹ̀. Mo ní kí ló dé? Ó ní, "I want to worship my God." I love to ask question. Ilẹ̀ Yorùbá yìí, wọ́nranwọ̀nran wá wá kò débi pé ó gba degree. Tá a bá wo Haúsá, gbogbo wọn mọ́ fọ̀bẹ́yìn wọ́n báyìí. Tẹ́ bá rí wọn, ṣé wọ́n sọ fún ọ pé láìláìláìláò ni wọ́n fi ń fọ̀bẹ́yìn wọ́n? Àbí òkígbẹ́ wà nínú Quran? They never leave their own origin and spiritualism. Tí wọ́n á mú àdábà tí wọ́n á jẹ́ àjà tádà kan pa kan sọ ibi tí wọ́n ti rí wá láti Saudi.
So why are we being a gullible of ourselves? Àwa rí bàbá kan tó wá ní ṣé ẹ rò pé mùsùlùmí nìkan ni ó wà àlìjẹ́nà? Kí ni wọ́n ń pè lálìjẹ́nà? People believe no matter how good you are, there must be a year, a place after, wherever you are going to be paid for good deal. Let me tell you, àlìjẹ́nà ẹnìkọ̀ọ̀kan wa, ilé ayé yìí ni ó ti bẹ̀, yóò bẹ̀rẹ̀ lórí àwọn ọmọ wa. Má bà tèèyàn jẹ́, má pààyàn lẹ́kún. Humanity come forth before religion. But most people, we are into religious slavery. North Korea, they are producing a lot of weapons, whereby US are not buoyant to face them. Why? Israel, they are building a lot of weapons. They never use the Bible. Protect yourself and secure your future. Have faith in whatever you have faith in. Má báyàn jà lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Mo wá rí àáfàá kan tóun ní ẹ fàáfàá yẹn lẹ̀, gbogbo ẹni tí ó bá ti ní ẹ Kìrìsìtẹ́nì àwọná, mùsùlùmí àwọná, Ọlọ́run jẹ́ kó kú sínú Kìrìsìtẹ́nì. Èmi tí mo bá lọ ṣọ́ọ̀ṣì, bóyá ọ̀rẹ́ mi kan ṣe kan àbí mo lọ kíyàn bẹ̀, tọ́lọ́jọ́ bá dé bẹ̀, bẹ́ẹ̀ bá fẹ́ sinmi, ẹ sinmi. Mi ò mọ̀ kankan tó ń ṣẹlẹ̀ mọ́. My spirit have went away. I ask people a questions since 2 years ago. I don't have an answer to it. What is the questions? Babaláwo kan wà. Gbogbo ọjọ́ ayé rẹ̀ wọ́n bí sídìí ẹbọ ni. Ó ń ṣe ọ̀kàkà ẹbọ tí kagún láyà. Pátákò tí máa ń tẹ̀sí lẹ́nu kankankan. Ó mọ dídá ọwọ́. Ó mọ̀ kàrẹ́ ẹbọ. Babaláwo yìí, ó wá ń rìn lọ lọ́jọ́ kan. Ó lọ láti ibi irú Èkó, ó lọ Ìbàdàn. Ó wá débi àyè kan, òórùn wá ń kùn. Ibi tó ní kóhun sùn sí, ó rí pé bẹ̀yẹn wọ́n gba orí ẹnìkan ń bẹ̀, ló bá tẹ, ló bá sùn. Ibi tó sùn sí, ọlọ́jọ́ dé bá ń bẹ̀, kò mọ̀ wípé ibi tí àwọn tó bá ń kọjá lọ tí wọ́n ti máa ń kírun ni. Ó wá sùn síbẹ̀, wá kú. Àwọn tó wá ń kọjá lọ, wọ́n wá wò pé à ṣé ń ṣàrà àwọn mùsùlùmí tó ń kírun ló kù yìí? Wọ́n wá gbé, wọ́n wá lọ sí sísítẹ̀m mùsùlùmí. Gbogbo ọjọ́ Jímọ̀ tó bá tí wọ́n ń kọjá ń bẹ̀, wọ́n máa ń ṣe kúrò aláwò fún. Ìbéèrè mi rèé, ṣẹ́ni náà ni àbẹ́ni àlìjẹ́nnà? Àwa rí ìmáàmù kan, àbí a lè pé wòlíì, òun náà ń ṣèrìn àjò láti irú Òṣogbo, ó ń lọ sí Ìbàdàn. Ó wá débi irú Ìkirè, òun náà ní kóun sùn, orígi kan tí kì í bò ó, ó wá sùn sẹ́gbẹ̀ẹ́. Àṣé déédéé ibi tó sùn, ọlọ́jọ́ dé. Ibi tó sùn sí yìí làwọn tí máa ń lọ gbódù, tí wọ́n ń lọ gbàlẹ̀, ọ̀nà bẹ̀ ni wọ́n máa ń gbà lọ gbàlẹ̀. Báwọn ṣe wá dé tí wọ́n bá ń bẹ̀ pé ta ló kù yìí, àwọn gbé, wọ́n ṣètùtù ẹ̀, wọ́n lọ sí bí wọ́n ṣe ń sin àwọn aláṣekù sí. Gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ gbé ọ̀kàkà ẹbọ wọ̀ gbàlẹ̀ ni wọ́n ń tepo sórí àwọn aláṣekù tí wọ́n ń súre fún. Ṣẹ́ni náà ni àbẹ́ni àlìjẹ́nà? Àdìtú ni bàbá ọlọ́gbọ́n, èjì ògbè ní bàbá àwọn ọ̀pẹ̀lẹ̀.
Àgídìgbò nílò àwọn apòwe, ọlọ́gbọ́n ló lè ju ọ̀mọ̀ràn ló lè mọ̀ ọ́n. Gbogbo wa tá à ń jà sẹ́sìn àti Christian àti Mùsùlùmí, a ti lo òdì sófin Ọlọ́run lọ́nà wo? Nítorí gbogbo tí gbogbo wa fi búra wa tá a pè ní implementation technology, àwọn tó ṣe wọn gbàgbọ́ pọ́lọ́run wà, á jẹ́ pé a ti promote àwọn ẹlẹ́bọ. A promote Mark Zuckerberg, a promote Einstein. Why don't you throw your phone away? Why are you using it? Ṣebí wọ́n ti ní ẹni bá ẹlẹ́sìn kan tí òun ṣe tiẹ̀ ṣó ti dára wọn. Ìwọ náà ti dẹ́lẹ́bọ. Once you are using technology, those people who implemented it, they are unbelievers. Why are you using that technology? Go to China. Those people putting up our Tecno and Android, they are unbelievers. Why are you using it? Throw it away. Throw it away. It means you don't only want comfort for yourself. Did Jesus Christ use it? Did Holy Prophet use it? Don't be a gullible of yourselves. Tẹ́ ẹ bá wá wo gbogbo àwọn, we have over 5,000 religions throughout the world. 5,000. Àwa mẹ́ta yìí náà wàhálà wa wá pọ̀. Àwa rí tí ọba Olúwo tó ní ẹ̀yin onífá, kí ni ifá ṣe gan? Ohun tí ifá ṣe wà. Ìlú Ìwó tẹ́ jọba lé lórí, wọ́n dá ifá fún wọn ní. Ifá ló ní tó bá débi tí wọ́n bá ti rí ẹyẹ orídẹrẹ́, òun la lè pè ní atọ́nà, tá a lè pè ní gọ́gùmà. Ibi tá a pè lọ́yọ̀ọ́, wọ́n dáfá fún Ọ̀rànyàn ni. Wọ́n ní tó bá débi ilẹ̀ bá gbé yọ̀ ọ́. Ifá kìlọ̀ ìwà. Ifá ní inú bíbí wọn ò fi sẹ́mi rán ẹ̀dọ̀ funfun wọn ọ̀bẹ ọlọ́wẹ̀ adíwáfọ́ orí adẹ́tọ̀ abìwà pẹ̀lẹ́. It means it's telling you, ṣe jẹ́jẹ́, ilé ayé yìí ọ̀gbà gìrìgìrì. Ọwọ́ ní Ifá kan náà tún ní ẹni ajá bá wáde lajá bá relé, èjì kókó wòrì. It means whoever you follow to a place, you must surely always monitor them. Mama ìyá ọ̀ṣọ́jọ̀ṣọ́ lọ. Ifá speak in Indians and orals. They are the one who implement apps or sign. Wọ́n ń pe ewé kan ní ewé ìtìpọ́nlá títí dòní. Bí obìnrin ò bá rí menstruation ẹ̀ mọ́ tàbí ẹ̀ ń wò pé bóyá ó lóyún, tẹ́ ẹ bá ní kí aláboyún ó gbo ewé ìtìpọ́nlá tẹ́ ẹ dà sínú omi, tó bá máa fi gbó láàrin ìṣẹ́jú 5, ọwọ́ mọ̀ yún ni. It is the Ifas that implemented it through their own research. Mi ò fẹ́ sọ̀rọ̀. Tá a bá wá wò ó, tẹ́ ẹ bá ní Ifá ò ṣe kankan, Jesus never created anything. Prophet Muhammad never created anything. So Why are we fighting ourselves? Your belief is different from mine. Ló fi jẹ́ pé oúnjẹ tó wù mí jẹ kọ́ ló wù ọ́ jẹ, obìnrin tó wù mí ò wù ọ́. Be a free thinker. Ẹ jẹ́ kọ́lọ́ṣù ọ̀bọ̀ṣun. Látọdún yìí, Ọ̀ṣun Òṣogbo wọn gbọ́dọ̀ là. Kò lè parẹ́. Àwọn ẹlẹ́sìn méjèèjì là ń jẹ́ kó ní kálukú ó mọ ronú padà sẹ́yìn. Wípé a kí ló ṣẹlẹ̀? Àṣẹlẹ̀ yóò ti jọrọ́. Ibi gbogbo lọ́lọ́run wà. Kí ló dé tí mọ́mù ń bọ́ bàtà kalẹ̀ ní mọ́ṣáláṣí tí wọ́n mú nǹkan sí sẹ́tẹ̀ ìmọ̀mù ń ṣe bọ́lọ́run lẹ́lẹ́ lọ́sìn? Ẹ fi Ọlọ́run lẹ̀. Kí ló dé tí wòlíì ń lọ ṣọ́ọ̀ṣì tí wọ́n jí gbé lójú ọ̀nà? Ó lọ kùsẹ́dì, ó ń bọ̀, wọ́n jí gbé. Kí ló dé tọ́lọ́run ò pàlọ́ àtàbọ̀ rẹ̀ mọ́? Ẹ fọlọ́run lẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ju gbogbo bẹ́ẹ̀ ṣe ń wó yẹn lọ. Ìhà tó o bá kọ sọ́mọ làkejì ẹ, òun sin lọ́hùn lára rẹ̀ ni. Worship God in those people around you. Humanity ló kọ́kọ́ sọnù. A nífẹ̀ẹ́ ara wa la fi ń jà sẹ́sìn. I went to Christian Primary School, St. Antonio Junior School, Pápájàwó Mushin, St. Antonio. Ibẹ̀ ni mo ti mọ̀ Rough of Courageous, here for me. Let me have myself indeed. Let the walls sound the cloud. That is where we know the Lord is my shepherd. We shall not want. He makes us to lie down in green pastures. He leads us beside the sea water. He restores our soul. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. We live together as ones. Tó bá dàsìkò kérésì, Àṣọlá ẹ̀ ní bóúnjẹ kérésì ni. A tún máa ń bá wọn jó nígbà táwọn primary school. Kérésìmesì dé, Kérésìmesì dé. Àbí olùgbàlà kan fún wa nílùú Bẹ́tẹ́lẹ̀. Ẹni tí ó jọba ayé ayérayé. Àwa sì ti rí ìràwọ̀ rẹ̀ láwọ̀sánmọ̀. Àwa sì wá láti mú ẹ̀bùn fọ́ba tàbí lónìí. Kérésìmesì dé, Kérésìmesì dé. Bá a ṣe mọ nǹkan nìyẹn. Bó bá tún di àsìkò léyá, á lọ lé àwọn ọ̀rẹ́, á lọ jẹun. Ọ̀gbọ́, á lọ lé wọn, á lọ jẹun. Ìfẹ́ wà, kò dira wọn lọ́wọ́. Ìsìn ní gbogbo ẹ̀ wá lé kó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  bí ojú ẹja. Èèyàn kan bí mi pé ṣé tọmọ yín bá fẹ́ fẹ́ Christian nísìn, ẹ ṣé ẹ máa jẹ́ òfẹ́ mọ́lé mi? Mo ní èmi. Kódà nǹkan agbádá tí ń jókòó síwájú wòlíì báyìí pé ó yá èmi. I understand a lot of things tí mi ò lè sọ lórí media. Tó yẹ pé tí mo bá sọ, gbogbo ẹ̀sìn ó wò pé kí ló ṣẹlẹ̀. The more researcher you are, the more crazier you are in the looks of the fools.
Gbogbo ẹ̀sìn ló ní ìbéèrè di pé "Ah, ah, eléyìí ẹ má jà sọ̀rọ̀ lọ́bẹ̀ o. Ah, eléyìí, ẹ má jà sọ̀rọ̀ lọ́bẹ̀ o." Tó ní ọ̀rọ̀ tó dẹ̀ ní ẹ̀rí tí ò sí pé bóyá a fẹ́ dàrú. Ṣùgbọ́n my own belief is my belief. No matter how you said Ọ̀rúnmìlà wèrè ni, they will surely affect Prophet Muhammad because they know that is your own faith that will pain you. Ó dijọ́ tí gbogbo wa bá rí wípé let everyone be on his or her own. Ó lè sọ fún mi pé o ṣe nítorí o jẹ rice inú ilé rẹ, dandan kémi náà jẹ rice. Kò sí bó o ṣe lè ní ẹ ọmọ wàásù ṣe tó, ọ ò gbọ́dọ̀ lọ sí Oǹdó kó o sọ fún wọn pé kí wọ́n mọ̀ jàjà. Mo débẹ̀, ọba ní kọ́ mọ̀ jàjà, wọn kàn mọ̀ wẹ́ pé ṣé lè gbádùn. Wọ́n mọ̀ wẹ́ bíi pé we are less concerned about your own. O ò lè débẹ̀ kó ní kọ́ mọ̀ jàjà because that is their own culture. That is what they believe the sweetest meat luckily 404. Wọ́n á jẹ́ tínú wọn máa dùn tí wọ́n bá rí ìgbé, yes, this is the best meat. You can't tell me ìwọ tó wá láìkẹ́ ẹran ẹ̀gbẹ́ kó wá ní ẹran ẹ̀gbẹ́ dájú lọ, kó wá sì torí ẹ̀ mọ́ bàjá ẹ kí ló tó já. That is it. Kí ló tó ṣe lè lájá lójú lù ṣé wọn pé bí ẹni tó rí ẹ dàrú? Kí ni tiẹ̀? O ò bá lọ́lọ́wọ́ òsinmi tí mo wà fi mí lẹ̀. O ò bá lóúnjẹ tí mo jẹ òdò, kí ni tiẹ̀? O like Samsung, èmi like iPhone. O wá ní mo ṣe lè máa lo iPhone, Samsung ló dáa jù. O wá ní à o wá gba Samsung iPhone mi ò là á mọ́lẹ̀. Ṣé kí ni tiẹ̀ pẹ̀lú tèmi? We are just fighting unnecessarily. Unnecessarily. And we are lying to ourselves. Mo ti mú solution wá. Ẹni tó ní Facebook, ó ní òsán lọ́hùn. Ó wá yẹ kí gbogbo Kìrìsìtẹ́nì àti Mùsùlùmù àti oníṣẹ̀ṣe kò yẹ ká lò káwò pé ẹni tó ṣe kinní yìí o, ó ní òsán lọ́hùn, kò gbàgbọ́ pé Ọlọ́run wà, kò yẹ kí gbogbo owó lò rárá. Kán ní kí ló dé? Ká ní torí ẹni tó ṣe kò lọ ṣọ́ọ̀ṣì, kò lọ mọ́ṣáláṣí, nítorí ẹ o à lo fóònù, à lo Facebook o. Ṣé Ọlọ́run sì ti torí ẹ kò dá lóhùn? Ẹ́ Einstein ó wádìí ìmọ̀ títí tí ó ní òun ò gbàgbọ́ pé Ọlọ́run wà, pé kò sí ohun tí ń jẹ́ Ọlọ́run. Science, gbogbo fọ́múlà tá a lò ní physics lónìí, ẹni tó ní òsán Ọlọ́run ló invent ẹ̀. Kò yẹ kí gbogbo owó lò ó, ó yẹ ká sọ ọ́ nù ni. Kán ní kí ló dé? Kọ́ nítorí ẹni tó ṣe é, ó ní òsán Ọlọ́run. Táwa ní tara wa jẹ, ta ló gọ̀ jù? Ṣé wọ́n tó ní òfẹ́ bọ́mọ làkejì ẹ ṣe tán ní kí ló dé? Kọ́ nítorí ó ń ṣẹ̀sìn míì, pé ẹni tó bá ti bẹ́ni tó ń ṣẹ̀sìn míì ṣe o, ọ̀tá Ọlọ́run ni o. Ó sì ń ra fóònù tí China tó yẹ pé òòṣà ló ní lẹ́yìn kùlé, àwọn ọmọ kékèké tí wọ́n ń pákéjì ẹ̀, ó sì ń lò ó. Ó ní à alá láìláìlàlà à ẹni tó ṣe kò gbàgbọ́ pé Ọlọ́run wà o.
So why are you deceiving yourself? Ta wá ló orí ẹ pé ta ni ò mọ tí ń ṣe? Ẹ wo, Ọlọ́run lọ́lọ́run. Gbogbo ibi tó ọba mọ̀ ọ́n pè sí ni o pè é, yóò dá ọ lóhùn. Ìwà ló jà jù. Látijọ́ tó o ti ń ṣe, èèyàn mélòó ló tẹ̀lé ọ lọ bí ẹ̀sìn ẹ? Látijọ́ tí wọ́n ti ní kí náà bọ́ parẹ́, táwọn Kìrìsìtẹ́nì ní Olúwa Mámúnì, àwọn onífá, ọdọọdún ni wọ́n ń sọdún Ifá, ọdún Ifá ń pọ̀ sí i. Mámúnì ò ti torí ẹ̀ kó parẹ́. So ò ti wá mọ̀ wípé jẹ́ kó ní kálukú ó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Leave every one of everyone to do his or her own belief and follow his or her own belief. What are we insulating? Tánà bí ọba fẹ́rẹ̀ pọ̀ kò ní ní gbogbo ẹ̀yin mùsùlùmí o, ẹ wá ìmọ̀ tó bá yẹ pé lẹ̀ China lẹ́ẹ̀tì rí. Ẹ jẹ́ á kóra wa mọ́ra. Ìfẹ́ lelédùmarè ló fi dálé ayé. Ìfẹ́ lolúwa Ọlọ́run ọba mi fi pinlẹ̀ ohun gbogbo. Ìfẹ́ tó ní sí wa lójó fi wá jọba lórí gbogbo ẹranko àti ohun tó dá pátá. Ìfẹ́ yìí ló fi dá wa lénìyàn ní ọ̀dá wa lẹ́ranko ọba tó tó bọ́ ni. Pé yàká gbàgbọ́ pé Ọlọ́run wà, àwọn kan ní ọ̀gbà pé Ọlọ́run wà, àwọn sì rèé, àwọn là ń láǹfààní là ń wò wájú. Èèyàn mélòó ni wọ́n ní Mark Zuckerberg fẹ́ rí tí ó lóun ò rí? Òun sì rèé, ó lóun ò gbàgbọ́ pé Ọlọ́run wà. Gbogbo wa la sì ń láǹfààní là ń dáwó sí lọ́wọ́. Ìwọ náà, be a free thinker. Think of it. Think of it. Stop being a gullible of yourself. Má bẹ́ẹ̀ nìkan kan jà sẹ́sìn. Láti bí dókè òkun, ọmọ ni gbogbo wa ń bì. Ọmọ tí babaláwo ó bí kò yàtọ̀ sí ọmọ táàfà ó bí. Ọmọ táàfà ó bí kò yàtọ̀ sọmọ tí wòlíì ó bí. Kí wá ló dé tá a wá ṣera wa lọ́tọ̀ọ̀tọ̀? Ayára wa lọ́tọ̀ọ̀tọ̀ débi pé ẹlòmíì tó o bá fẹ́ wọ mọ́tò ẹ̀, bọ́ ọ bá rí pé tẹ̀bíkì náà ò sì ní fẹ́ wọbẹ̀, ó ní àwọn kìíní yìí ni lórí ìkíni. Ìgbàgbọ́ rẹ ló yàtọ̀. Stop fighting because of religion. When you believe God is there, why don't you fight those who never believe God is existing? But òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ, most of us are into religious slavery. That is our problem. Àkànbí, mo fẹ́ mọ fèyí ṣe lọ. Mọ́jẹ́ ọ̀tàn wọn. Ìfẹ́ ni ẹja fi bára wa gbé. Ẹja lò fẹ́ láàrin ara wa. Ká fìfẹ́ bára wa lò. Ẹ mọ́jẹ́ àwò wípé eléyìí ṣìnà. North Korea, they never allowed the Bible or the Quran. And they are exploring every day by day. Why are you fighting?
The person who implemented Facebook that become a battlefield for all religions fighters never believed God exists. So, who is the wise one and who are the gullible ones?
Fídíò náà ni ẹ ṣẹ̀ wò tán yẹn, ẹ̀yin olólùfẹ́ mi. Èmi náà mọ̀ pé nǹkan kan ń bẹ lọ́kàn yín tẹ̀yin náà fẹ́ sọ lórí gbogbo nǹkan tẹ́ ẹ gbọ́ tí bàbá yìí sọ lórí ọ̀rọ̀ ẹ̀sìn, lórí ọ̀rọ̀ ìjà ẹ̀sìn ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin èèyàn mi, ẹ bá wa sọ̀rọ̀ lé nǹkan tó tẹ́ ẹ bá rí tó kàn yín nínú fídíò yìí, ẹ bá wa fi sábẹ́ comment section. Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ máa bá fídíò wa pàdé, ìkànnì Àrólé Bàbá Tẹ́ntẹ́n rèé o, níbi tá a ti ń sọ̀rọ̀ nípa ìjàngbara orílẹ̀-èdè Yorùbá. Kẹ́yìn náà lè máa rí gbogbo fídíò tá a bá ti upload sórí ìmóhùnmáwòrán yìí. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ bá wa share ètò yìí. Oòduà gbè wá o, kò ní bí ọ̀dàlẹ̀. Ẹ̀sìn àjòjì ní ilẹ̀ Yorùbá, ọba mi Èdùmàrè á bá wa ṣe dáadáa o. Ẹ ṣé, mo dúpẹ́.